Ah, ẹ dákun, ẹ jẹ́ ká máa respect ara wa, ká máa respect ohun tá a ti ṣe sẹ́yìn. Kì í ṣe pé tí nǹkan bá ń ṣẹlẹ̀ presently, nǹkan tó wá ń ṣẹlẹ̀ presently yẹn ni ká wá fi máa judge ara wa. Kò dáa tó. Lórí ọ̀rọ̀ Sunday Igboho, mo rí pé a lot of people náà ń sọ̀rọ̀ sí Sunday Igboho, and you could remember that this man has done a lot of things. A máa gbọ́ ọ̀rọ̀ tí Aunty Bukky Jesse sọ àti ìdáhùn tí Saheed Ire fún wọn. Ẹ jẹ́ ká máa appreciate no matter what it is, no matter tẹ́ èèyàn kan bá ti wá ṣe nǹkan kan tó bá jẹ́ wípé ó get it wrong a little bit, gbogbo nǹkan dáadáa tẹ́ni yẹn wá ti wá ṣe sẹ́yìn, a máa wá sáré gbàgbé ẹ̀. Èè dáa tó o, kò dáa tó actually, kò dáa tó actually. Tí olóyè Sunday Igboho bá ṣe sọ̀rọ̀ kan, ó yẹ ká fi yá wọn. No matter what it is, ó yẹ ká fi yá wọn. A mọ̀ wípé ọ̀rọ̀ tí, okay, ọ̀rọ̀ tí wọ́n sọ, ó bá a ṣe gbọ́rọ̀ yẹn, ó rí bákan, you understand? But then ó yẹ ká fi yá wọn. Wọ́n ti ṣe nǹkan tó pọ̀. Gbogbo ìgbà yẹn tán ń wọnú igbó, tán ń ṣe everything, tí wọ́n ń lọ ń jà báwọn Fúlàní jà. Gbogbo ìgbà tán wà on exile, tí wọn ò ráyè wá sí ilẹ̀ bàbá wọn, tó jẹ́ pé wọ́n kàn yọ wá ni. Gbogbo àwọn nǹkan tó ti ṣe yẹn, ó yẹ ká fi ẹ̀ fi yá wọn. Ẹ wá gbọ́rọ̀ ní mo wo fídíò yẹn. In fact, I don't really like it at all. Ọ̀rọ̀ tí mo gbọ́ tí Aunty Bukky Jesse sọ, mi ò really like it. Ah ah, ó jẹ́ nǹkan kàyéfì fún mi. Ẹ gbọ́.
Ọ̀wàlà.
Ṣé ń gbọ́?
Asọ̀rọ̀jáàmù olórí burúkú.
Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ tó sọ́sọ́sọ́ kò wọ́n ní tágbàlagbà máa kókó rẹ̀ níjà mélòó gan ni Ìgbòho?
Ṣé ń gbọ́?
Ìgbòho tó ti ń tàlùbọ́sà, gbogbo ilé tó kọ́ sí ìlú Ìgbòho kò ju mẹ́fà lọ, ojúlé mẹ́fà. Olórí burúkú. Ìgbà tó sọ pé wọ Yorùbá nation náà, kí ni mo sọ? Mo ò rẹ́ ọ̀tún Yorùbá nation tó ní mo Yorùbá ló worst jù ní gbogbo tribe Nàìjíríà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó wà lásọ.
Ṣé rí, èmi ò like nǹkan tí wọ́n sọ yìí. Èwo ni kéèyàn máa bú èèyàn, for goodness sake? I love everybody, and just like I used to say, it's all about updates in here. We are not here to bash anybody. We are not here because we are supporting someone or against someone. No, we are only here to give you updates and bó ṣe ń ṣẹlẹ̀, ṣe get báyẹn. So gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ ń bíbà yìí, kì í ṣe bóyá because I have support, I support someone or because of one intention or the other. No, I just talking based on the truth, based on what we can hear together here. So ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí Saheed Ire sọ.
Ẹ ṣáà ń gbọ́.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó wà lásọ.
Bí wọ́n farabalẹ̀ fún lady lésì ọ̀rọ̀ ẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, bó ṣe ń pariwo bí gbàgbọ́ pé bàbá ẹ̀ wà náà, wọ́n tó fẹ́ gbé presidential candidate.
Ó ń dùn èmi gan.
Ẹlẹ́ẹ̀kejì, mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìgbòho, mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ pátápátá.
Ẹ̀yin náà wò nísìnyí, odidi ẹ wá nítorí pé ẹ̀ ń bínú ẹnìkan, ẹ wá bú odidi ìlú kan, odidi ìlú kan, Ìgbòho òun lẹ̀ ń bú. So ẹ̀yin ẹ ah, so gbogbo àwọn aráàlú yẹn lẹ wá kó papọ̀ lórí yín torí pé bóyá ẹ like nǹkan tẹ́nìkan sọ nínú ìlú yẹn, ẹ wá kó gbogbo àwọn ìlú yẹn papọ̀, ẹ wá ń bú wọn.
Ọ̀rìn ní torí pé ẹ bímọ tó ṣe é fi yangàn. Ẹ bẹ́ẹ̀ ẹ Bukky Jesse ní ìmọ̀ kan tó máa ń ṣẹ̀yìn obìnrin kan, àwọn oyún tó bá yẹ kẹ́ fi ṣe menstruation dànù, àwọn lẹ máa ń bí irú ẹ̀ lọ.
Ìdáhùn tí Saheed Ire náà fún wọn yìí, well, hot for hot ni wọ́n fi ṣe, gbígbóná fún gbígbóná ni. Bó o bá ṣe gbé wá náà ní í ṣe gbé fún yẹn padà. It is well.
Àwọn oyún tó bá yẹ kẹ́ fi ṣe menstruation dànù, àwọn lẹ máa ń bí irú ẹ̀ lọmọ ìbáyìí. Ah, ọmọ ilé fàáyàn ta ló wá yí kádàrá ìpadà sí bó ṣe wà ìbáyìí torí Ọlọ́run, bó ṣe lẹ́wà tó.
Ọmọ Bukky Jesse ni wọ́n á fẹ́ fi.
Ṣẹ́rí alákọ̀ọ́kọ́ máa kí olóyè Adéyẹmọ torí pé ìrànlọ́wọ́ tẹ́ ṣe fún wa lọ́jọ́ náà lọ́hùn nígbà tí Boko Haram dójú ẹ̀, ẹ sèfù àwọn ẹ̀mí kan. Tá a bá tiẹ̀ rí nǹkan míì àárí yẹn. Ẹ ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má tún bínú sọmọ yín o. Bàbá mi gbọ́dọ̀ parọ́ fún yín, bọ́mọ tí ẹ bá ti róbìnrin tó ń vibrate bí eléyìí, ìyàwó kó ń jẹ ni.
Ṣé ẹ gbọ́ nǹkan tí Saheed wọ́n ní ìyàwó kò This is funny.
Kó dóni ẹgbẹ́ yìí náà, wo bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń shake body. Obìnrin tẹ́ bá ti rí tó fi gbogbo ara kanra, ẹ mọ́ dára yín láàmú, ìyàwó kó ń jẹ́ ni. Mo fi Ọlọ́run búra, nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ dẹ̀ wá mọ̀ pé ẹni bá nírú ẹni yóò mọ iye ẹni. Ẹ̀yin níyàwó lé olóyè, single mother ní ọmọbìnrin yìí. Single mother tiẹ̀ tó wá wọ́ọ̀sì débi pé bí Bukky Jesse ṣọ́rọ̀ ti gba ọmọ rẹ tó rob tó ń bẹ lẹ́wọ̀n ṣá, tó ti gba ọmọ yẹn tó wà lẹ́wọ̀n, ìyẹn ló yẹ kó mọ bá rán. Irú ẹ̀ ò sí nínú ẹni tó lè sọ̀rọ̀ ìlú, torí pé ìwọ tó tó ọ̀rọ̀ ilé ayé títí ẹ, ó lè tó ọ̀rọ̀ ìlú. Irú rẹ̀ ò sí lẹ́yìn ipò tó yẹ kó mọ bú olóyè Adéyẹmọ.
Ṣe rí mi ò ṣe, I'm not even about pé bóyá irú Aunty Bukky Jesse kọ́ ló yẹ kó bú olóyè Sunday Adéyẹmọ, but then kò yẹ kí wọ́n bú wọn in as in, mi ò rí reason tẹ́ fi fẹ́ bú, tẹ́ fi ń bú olóyè Sunday Igboho now, because ẹni tó ń kúkú ń jà fún òmìnira Yorùbá ni, you understand? Okay, tó ń bá ṣe wáyé pé bóyá, let's just assume pé ọ̀rọ̀ tí wọ́n sọ kò yẹ kí wọ́n sọ, yes, but then kò yẹ ká wá máa bú wọn, ká wá bú wọn, ká tún wá pa gbogbo ìdílé wọn papọ̀ mọ́. Kò necessary.
Orí bí mo ṣe ń sọ̀rọ̀, I'm a mature man. A gbọ́dọ̀ dá ẹ lóhùn pẹ̀lú bó ṣe ń gbó bí ajá yìí. Tá a bá dá ẹ lóhùn bí eléyìí, á jẹ́ pé bí ìgbà tó bá sọ pé ìkan làwọn méjèèjì ni. Àmọ́ mo rí pé kí n lè ṣàánú ẹ díẹ̀. Ṣé rí, wọ́n fẹ́ sọ kinní kan, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú olóyè Adéyẹmọ tẹ́ ẹ̀ jáde sọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́ wa, nítorí àjájá àjá ni wọ́n jẹ́ kóun lọ bí kinní kan. Bọ̀ mo observe pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pariwo yìí, ẹ rántí pé Àtíkù Abubakar ó lọ́mọ. Ẹ rí pé ọmọ ẹ̀ ò sí nínú àwọn tó ń bá yín gbó bí ajá. Ẹ rí pé Peter Obi náà, òun náà lọ́mọ. Ẹ rí pé ọmọ rẹ̀ ò sí nínú àwọn tó bá yín gbó bí ajá. Ẹ̀yin ọmọ tájíkà yìí náà ni wọ́n fẹ́ mú 10,000 dé, ojú yín máa tún clear, kò yé yín. Àmọ́ nǹkan tó ń ṣe olóyè ni pé tí Yorùbá, ọmọ akọni, ọmọ Oòduà, ọmọ káàrọ̀ òjìrè, tá a bá rí opportunity wa nísìnyí, tá a bá lò ó, tá a fìmọ̀ ṣọ̀kan, á padà yí wa lọ́wọ́ tó bá yá, nítorí pé tágbára bá padà sọ́wọ́ àwọn ará bí ìyà tí wọ́n fi kọ́, wọ́n fi continue. Ìyẹn aspect yẹn làwa rí.
Yeah, exactly. Nǹkan tẹ́mi gan ń wò nìyẹn, because now looking at gbogbo kínní, mo sure wípé, or let me just say maybe bóyá wọ́n ti promise wọn wípé okay o, táwọn bá wọlé, gbogbo nǹkan tẹ́ ń jà fún yìí, ìrọ̀rùn ló máa bá dé. Who knows bóyá wọ́n ti sign agreement, tán ti gbé lọ́ọ̀yà part A àti part B together, tán ti sign agreement pé tó bá bọ́ sí o, ṣé bí Yorùbá náà làwa méjèèjì, ẹ já fìmọ̀ ṣọ̀kan, ẹ já jẹ́ kí kinní work, ńgbà ń bá wọlé fún second term, á bá yín ṣe gbogbo nǹkan tẹ̀ ń jà fún yìí. Ọ̀rọ̀ tí mò ń sọ nísìnyí kò sọ wípé bóyá mò ń support ààrẹ Bọ́lá Ahmed Tinubu or mo against wọn láti di ààrẹ fúngbà kejì. That's not what I am saying. What I'm just saying, I'm just talking based on ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti unity tó ń try láti create, tó ń try láti jẹ́ kó wáyé. At least, ṣé wọ́n máa bá ààrẹ Tinubu jà ni? Ṣé wọ́n máa sọ pé àwọn disagree pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Come to think of it, tó bá jẹ́ wípé president tó wà lórí oyè Igbo ni, ṣé ẹ rò wípé Nnamdi Kanu máa lọ sẹ́wọ̀n tó lọ yẹn? Just come to think of it, ṣé ẹ rò báyìí wípé Nnamdi Kanu náà máa accept nǹkan tí Igbo tó bá jẹ́ president ẹ̀yẹn náà tó bá sọ ni? Ẹ jẹ́ ká rò báyẹn. Ẹ gbádùn mi bí? So a lè bá ara wa jà. Ó ẹ lè expect pé kó lè Sunday Igboho kó máa wá máa bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu jà, tó yẹ pé wọ́n jọ jẹ́ Yorùbá Yorùbá ẹ. Tí wọ́n bá di president, ó fi benefit ni. Just come to look at it also, tó bá yẹ pé Igbo president ló wà ń bẹ̀, tí Igbo president yẹn bá di president, ṣé kò jẹ́ win-win to both sides? Ṣé ẹ gbádùn mi báyẹn? So ẹ jẹ́ ká rò ó báyẹn in that way before ká tó ṣe máa bú anybody. Já continue.
Àánú àwọn ọmọ Oòduà dẹ̀ ń ṣe wá, nítorí pé tí Fúlàní bá padà gbàjọba, wọ́n mọ̀ pa yín nípa ìyà o. Ẹ mọ̀ pé wọ́n ní project láti pa Yorùbá run ṣá. Ẹ mọ̀ àbí kò tí ì yé yín? Àbí ó dáa, tó bá dọjọ́ iwájú, ẹ wàá mọ̀ bóyá betrayal ni ọmọ Adéyẹmọ àbí àánú yín ló ń ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ kò nídìí à ń pariwo mọ́ra wa mọ́. Ọ̀rọ̀ Tinubu wọlé, Tinubu wọlé kọ́ ló yẹ kó díjà lẹ̀. Èyí ẹ̀ tí ẹ̀ gbárùkù tó pọ̀ lọ́dọ̀ àwọn ọmọ Ìgbò bí kì í ṣe èèyàn ọmọ àlè, ọmọ èèyàn ọmọ ìrankíran táwọn ìyá yín lọ dóko nínú oyún tó mí sísè another person sperm mọ́
Ó ti tó.
Àwa tá a dẹ̀ jẹ́ tán fún tán bí wa ní original blood, àwa ní adá tiwa mọ̀. Ẹ̀yin ní ká mọ̀ dà mọ̀ pé eléyìí tó bá wù yín lẹ lè ṣe, eléyìí tẹ́ ṣe tó wù yín lásìkò Buhari, ṣé kò wù yín lọ́wọ́ ni? Ẹ̀yin náà láti 1960, ẹ lọ wọnú Yorùbá, ẹ lọ wọnú ìṣù Yorùbá sí president Ọbásanjọ́. Ìṣe ọmọ Yorùbá, ọmọ Ìgbò ni o. Ọlọ́run ọmọ òwúrọ̀ ni bàbá ọmọ Ìgbò ní.
Wait, Ọbásanjọ́ èso ọmọ Yorùbá, ọmọ Ìgbò ni? Like how? Ẹ jẹ́ ń gbọ́ again, báwo ló ṣe ṣẹlẹ̀?
Lè ṣe eléyìí tẹ́ ṣe tó bù yín lásìkò Buhari, ṣé kò bù yín lọ́wọ́ ni? Ẹ̀yin náà wò láti 1960, ẹ lọ wọnú Yorùbá, kẹ lọ wọnú history Yorùbá sí president Ọbásanjọ́. Ìṣe ọmọ Yorùbá, ọmọ Ìgbò ni o. Ó lóun ọmọ irọ́ ni bàbá pa, ọmọ Ìgbò. History of Ìgbò ní tẹ́ bá wo gbogbo ọmọ ìgbò bí ẹ wo structure bàbá, bàbá ìgbò ọmọ Yorùbá rárá. Oníkálukú já tiẹ̀ mọ̀. Mo yẹ àwọn nǹkan tí bàbá Ọbásanjọ́ gbé ta nígbà tí bàbá Ọbásanjọ́ wà ní president. Ẹ ọmọ ìjẹ́ tó dá sọ̀rọ̀ politics, ẹ lọ, ẹ jẹ́ kí ẹ lọ súnmọ́ àwọn tán nímọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi understand, ẹ bá mi jẹ́ kí kíní yẹn kó clear sí mi dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ nǹkan tí Saheed Ire ń sọ yìí o, wọ́n ní wípé bàbá Ọbásanjọ́ pọ́mọ Ìgbò ni wọ́n, ṣóòótọ́ ni? Àà, nítorí o kò yé mi. Ìdí tí ò dẹ̀ fi yé mi ó ní wípé, though I don't know the storyline, I don't know anything about it, so that ó ní mo sọ wípé ẹ̀yin tẹ́ bá nímọ̀, tẹ́ lóye, tẹ́ dẹ̀ mọ nǹkan tí wọ́n ń sọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi lo abala àríwísí, nítorí most of the time tí ó ti ṣẹlẹ̀ sí mi gan rí pé mò ń sọ̀rọ̀ kan ńgbà kan lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho náà ni, mo kàn rí lórí comment section, lábẹ́ comment section náà kàn ní pé, "Ìwọ ọmọ Ìgbò yìí, ìwọ ọmọ tí ò níran yìí, kí ni nǹkan tó ń sọ?" Mo dẹ̀ wá wo nǹkan tí mo ní láti play video tí mo sọ, video tí mo ṣe yẹn, mo ní láti play again. Mo pé mi ò sọ̀rọ̀ sí anybody. Èwo wá ní ọmọ Ìgbò? Tá a bá ti sọ̀rọ̀ kan tó yẹ wípé ó suit whatever tán bá fẹ́ gbọ́, the next thing ni pé ọmọ Ìgbò, ọmọ kìíní kan. So but then èmi ò sọ wípé bóyá mò ń try láti sọ wípé nǹkan tí Saheed Ire tó ń sọ pé ó wrong, but that's why mo sọ wípé ẹ jọ̀ọ́, ẹ bá mi lo abala àríwísí láti jẹ́ ká mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni.
Politics, ẹ lọ, ẹ jẹ́ kí ẹ lọ súnmọ́ àwọn tán nímọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú. Kò sóṣèlú lára yín, lára yín ṣe ń gbóná. Tẹ́ bá ti rí pé ẹnìkan gba báyìí, ó tún wá gba báyìí, ẹ mọ̀ wípé life is a game. Ẹni tó bá ti mọ̀ pé life is a game, ó máa understand nǹkan tó wà nílẹ̀ yìí.
Politics is a game sef.
Láti gbàgbára lọ́wọ́ Yorùbá ni àwa la gbé Nàìjíríà dání. Tó táwa náà bá wá tètè dàbí ọgbọ́n lásìkò yìí láti gbàgbára náà padà, yóò kú yín lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń gbé àjà ẹ̀ kúkú kúrò ní yàrá yín.
Ẹ̀rí mo sọ náà, based on nǹkan tó ń sọ yìí, ṣe rí ọgbọ́n ni wọ́n fi ń náà fi ń ṣe gbogbo kìíní. Àwọn tó ń sọ pé ẹ olóyè Sunday Igboho, àmàlà politics kìíní kan kìíní kan, ó gba wọ́n ti tàn jẹ. Ọgbọ́n la fi ń ṣe gbogbo kìíní yìí, no matter I mean, ṣé gìrìgìrì ó ṣe gìrìgìrì tán ṣe láti joy tá a ṣe láti joy tí Yorùbá Nation ṣe láti joy, ẹ jọ, ibo ló gbé wa dé? Ibo ni gìrìgìrì yẹn ló? So I mean, ọgbọ́n ni. That's why ìtàn wípé okay, it's better for us to just unite as Yoruba together. So I mean, I don't know, like just like I said, I'm not here to support or against anybody or say that me, okay o, ẹ jẹ́ á dìbò for anybody. No, I'm not campaigning for anybody. Ẹ jọ̀ọ́ o, I am not o. Ní kíni èmi kàn ṣe update tèmi jẹ́ èmi ka níbo.
Kú yín lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ ń gbóbi ajá ẹ̀ kúkú kúrò ní yàrá yín, ẹ̀ jáde síta, ẹ̀ jáde síta, ẹ̀ ń kórìí pamọ́ ni. Ẹ bá ti rówó data, ẹ̀ ṣe belebelebele, bá ti wá sọ̀rọ̀ tó ẹ̀ mọ̀ ẹ̀ mọ̀ wẹ̀yìn. Bukky Jesse, lọ wá solution sí ọmọ ẹ tó ń bẹ lẹ́wọ̀n, kó lọ wá bó ṣe máa gbà á sílẹ̀. Fọ̀rọ̀ olóyè Adéyẹmọ sílẹ̀, kó fọ̀rọ̀ òṣèlú sílẹ̀, torí pé kí ni ilé títì ẹ̀ gan tó. You are not normal. Bó ṣe wà kíní yẹn ti ń affect ẹ débi pé o ti ń ní àwọn mental health kan, o ti ń ní bí ìgbà téèyàn bá yẹ pé èèyàn ti ń ní àrùn ọpọlọ. You are not normal, you are not normal. Go and find solution to your problem. Sunday Igboho is not your problem. Nigeria politics is not your problem. Kí ni ìdí tí wọ́n gangan fúnra rẹ fi gbọ́mọ rẹ lọ lóyìnbó tí ìlú ìbá dáa?
Well, a lot of things ni, a lot, because mo fẹ́ sọ̀rọ̀ kan, but ah, tí n bá sọ̀rọ̀ yẹn, àwọn kan tún máa sọ̀rọ̀ lábẹ́ abala àríwísí. So I'm very very careful of saying it, but mo sure pé àwọn kan máa sọ̀rọ̀ tí mo fẹ́ sọ lábala àríwísí, so it's better for me to allow people to talk about it. But the thing is that kí ló dé tó yẹ wípé, in fact, don't let me say it.
Àwa ní àwa ló kàn, ẹ wá ń bínú. 4 plus 4, bàbá ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Kò sí nǹkan tẹ́ máa ṣe sí. Tó bá ní nǹkan tó máa ṣe sí, tó bá ti di ọjọ́ tó fẹ́ dìbò presidential, bọ́ọ̀tà lọ. Ẹ nídìí ariwo ọ̀rọ̀ social media kọ́, ẹ̀yin sì ń pa mí.
Yeah, ọ̀rọ̀ social media ń bọ̀, but ah, okay, no problem, it's fine. But then olóyè Sunday Igboho gan ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ní wípé nǹkan tó gbé àwọn débi táwọn wà is òṣèlú, is politics. A dẹ̀ rí pé òun ò fi ìbò gan sef. There is one Picture kan tí mo rí tó jáde ńgbà kan báyẹn, tá a rí Olóyè Sunday Igboho àti Olúbàdàn tán jọ snap, tó yẹ pé wọ́n jẹ́ bí bodyguard fún Olúbàdàn, fún Bàbá Ládọjà nígbà tí wọ́n wà as governor. So inú politics náà ti ń jẹ tẹ́lẹ̀. Nígbà táwọn bàbá wọn tó jẹ́ wípé àwọn náà ń follow tán fi di nǹkan tán dì, tán fi ní gbogbo ilé tán ní àti nǹkan tán wá fún wọn pé ókè o, ẹ̀ sórí gbogbo nǹkan tó ń ṣe lórí gbogbo Yorùbá Nation tó fẹ́ gbà yìí, ìṣàgídí ló fi ṣe. Respect àwọn tó gbé ẹ débi tó wà yẹn, respect wọn, submit, so like tẹríba. Ìgbà yẹn ni ìgbà yẹn náà lẹ tó máa get. Okay, ah, mo ti explain síwájú gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ nù. Yeah, I mean, kí lẹ expect kan ṣe dání nǹkan tó ń ṣe yìí? Just like what Saheed Ire said now, nígbà tẹ́yìn mọ̀ pé Nàìjíríà dá, kí ló dé tẹ́yìn gbé ọmọ yín tẹ́ ẹ gbé sá lọ sí ìlú òyìnbó? Hmm?
Ẹ fẹ́ gbéná wojú olóró ẹ, kò sí wàhálà, ẹ jẹ́ tọjọ́ náà lọ. Ẹ bá tiẹ̀ wù yín kẹ́ ẹ fẹ́ kú, ìbá tiẹ̀ wù yín kẹ́ ẹ jábọ́ lórí ọ̀pẹ, Tinubu máa wọlé second time. Ó nídìí tó pọ̀ rẹpẹtẹ tí ò lè yé yín.
Well,
Kò lẹ́ ṣe gbogbo ọ̀rọ̀ aṣọ là ń sá lórùn.
Well, tí ò lè yé yín, well, ó possible wípé just like what I said, bóyá agreement kan ti wà, so that's why they are working. And nǹkan tẹ́rù kan máa ń bà mí lórí àwọn agreement politics election yìí ni wípé wọ́n máa fẹnu sọ, wọ́n dẹ̀ lè má mú wá sí ìmúṣẹ later. Ṣé iṣẹ́ tán jẹ́ òun ni nǹkan tó wà lábẹ́ aṣọ tẹ́ ẹ fẹ́ sọ síta, tó yẹ pé bóyá ẹ̀yin náà ò mọ̀ pé ẹ̀tàn jẹ ni? So àwọn nǹkan táwọn míì tún ń bẹ̀rù fún nìyẹn, táwọn èèyàn fi ń sọ̀rọ̀ pé, ah, wọ́n ti change, Olóyè Sunday Igboho ó ti change mandate, ó ti ṣe kinní kan, táwọn èèyàn fi ń sọ̀rọ̀ nìyẹn.
Kò lẹ́ ṣe gbogbo ọ̀rọ̀ aṣọ là ń sá lórùn. Ìgbà tí Buhari fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, kò sí mímì kan tó mì, ó sì wọlé, ó sì continue project ẹ̀ lórí ọ̀rọ̀ àti máa pa Yorùbá. Buhari náà dà lẹ́nìí. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. So ṣe é rí pé nínú ọ̀rọ̀ ìbáyìí sìn, solution to your problem, Bukky Jesse, solution to your problem ni mo mẹ́nuba ní ìbú ẹ̀. Nǹkan tó ń ṣe ẹ́ ni mo sọ fún ẹ. Lọ gba ọmọ ẹ lẹ́wọ̀n. Báwo lọmọ ẹ ṣe máa rob? Dání bàbá ọmọ yẹn ṣàbí wà ẹ lọmọ mú lọmọ fi dèrò ẹ̀wọ̀n lójú ayé ẹ. Ṣé rí ẹ̀yin obìnrin wọ̀nyí, tẹ́ ẹ bá ti jáde bẹ́ẹ̀, gbà tẹ́ ń bú Àgbàlá Gabriel tí mo sọ fún yín, mo ní gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń bú Àgbàlá Gabriel, ẹ̀ kò sẹ́nìkan nínú yín tó lọ́kọ lé, single mother ní. Tẹ́ ẹ bá dẹ̀ rí life of single mother, ibi tó bá ti ń bú ọkùnrin lọ́ máa ń like láti dúró sí. Ẹ wọ́n ṣe bú Bàbá Ìjẹ̀ṣà sọ́wọ́ ẹ, Bàbá Ìjẹ̀ṣà ṣe gbá ẹ, Bàbá Ìjẹ̀ṣà ṣàwo, Bàbá Ìjẹ̀ṣà ṣe gbà, àwọn kan tó ń bẹ náà kó tó padà sẹ́wọ̀n.
In fact, bọ́n ṣe ń bú Bàbá Ìjẹ̀ṣà yẹn gan, kò ṣe yé mi gan mọ́ báyìí. It is well, kọ́lọ́run kúkú ṣàánú Bàbá Ìjẹ̀ṣà yẹn for kò sẹ́ni tó sọ wípé bóyá àwọn ò ṣe nǹkan tí wọ́n ṣe yẹn, but then, ah, it is well o. Wọ́n kàn mú Bàbá Ìjẹ̀ṣà sọ́wọ́ gidi gan ni. A ṣe dúpẹ́ Ọlọ́run pé Àǹtí Bíọ́lá Adébáyọ̀, wọ́n ti yọ ara wọn kúrò ńbẹ̀ báyìí. Wọ́n ti delete fídíò bẹ́ẹ̀ ṣe sọ pé kí wọ́n delete ẹ̀. Wọ́n dẹ̀ ti apologize lórí ayélujára. So kí lẹ tún fẹ́? Like, that's the another question tó yẹ pé àwọn èèyàn tún máa béèrè nísìn pé, what do you now expect again? And she also mentioned that àwọn ò fẹ́, àwọn ò wá downfall Ìyábọ̀ Òjó rárá o, báwọn èèyàn ṣe ń sọ. But it is well ṣá, it is well.
Ó wọ́n ṣe wọ́n máa dá sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yẹn ni lórí ọ̀rọ̀ sexual something lẹ́ pé, àmọ́ gbogbo alájọ orí kámẹ́rà yẹn àfọlójú. Mo lè kiss ọmọ mi lọ́wọ́, kí n kiss ọmọ mi lẹ́ẹ̀kẹ́ gan. Kì í ṣe ìyẹn ò ń ṣe sexual something. Ó ẹ fọmọ tìyẹn ní kó wá Ó sì kiss ọwọ́ ẹ̀.
Ọmọ ni.
Ẹ wá ní sexual nìkan.
Irọ́ o, kò kàn kiss ọwọ́ ẹ o, ó fọwọ́ kan ọmọ yẹn nídìí o, ó fọwọ́ kan ọmọ yẹn nídìí. Ṣe èèyàn wá ọmọ téèyàn bí ṣe àbábúrò èèyàn kan, èèyàn wà máa fọwọ́ kàn nídìí, ó mọ̀ fọwọ́ kan yẹn nídìí tó hug ọmọ yẹn tó fẹ́ máa, irọ́, ó jù bá yẹn lọ.
Sexual nìkan. Ọlọ́run ló ń dájọ́ ẹni tí ó ń fi yín pín ẹran. Àmọ́ Bukky Jesse, wọ́n sọ̀rọ̀ sí olóyè Adéyẹmọ mọ́ kí iṣẹ́ gbẹ́ ẹ̀ kí iṣẹ́ gbẹ́ bàbá rẹ̀, torí bá àwọn bàbá rẹ̀ gan nípa nílẹ̀ yìí, tá bàbá rẹ̀ ńlẹ̀ yìí, ṣé o lè darúkọ bàbá rẹ̀ bóyá ó máa wà recognize? Torí pé olóyè Sunday Igboho wà recognize ló ṣe ráyè rí ìyàrí wọn kó bu wọn. Ara ọpẹ́ ní fọlọ́run pé ẹ rí àwọn èèyàn láti jáde bu yín. Tíra àwọn yóò bá tàn, kí lẹ máa ṣe sí? Ká dúpẹ́ lọ́wọ́ ayé tó rí ẹni tó yí ayé rí, ó sàn jẹni táyé gbàgbé lọ. Olóyè Adéyẹmọ, bó ṣe jẹ́ gangan nìyẹn. You see that you accept or you take it, you cannot leave it. Báyìí lè ṣe máa sọ̀rọ̀ yín nítorí pé àwa sẹ́ẹ̀tì àwa tá a bá jẹ́ èèyàn láyé nílé nílé láyé sọ̀rọ̀ àtàrí, àwa máa sọ̀rọ̀ yín ní dáadáa pẹ̀lú gbogbo àwa lórí tó kù. Ọ̀sẹ̀ rí àwọn onídàkejì onílára òní tán láyé bí kì í ṣẹni tó bu ọbẹ̀ kékeré sẹ́kọ̀ọ́ tó lóun fọ ẹ̀kọ́ tó lóun fọ ọbẹ̀ kékeré jẹ ẹ̀kọ́ mẹ́fà, báwo ló ṣe máa ṣe?
Bò ẹ kò ṣe ẹ nídìí kéèyàn máa lára èèyàn.
Ibi tí wàá dé, wàá dé láyé, wàá dé bẹ́ẹ̀ láyé. O ò dẹ̀ lè kọjá ibi tọ́lọ́run bá ẹni tó yẹ pé ó ti wà destined láti débi, láti jẹ́ billionaire in life, tó yẹ pé maybe you, I mean, èrò rere lọ́lọ́run ní fún wa o. Ẹ get ẹ. Bó o bá fẹ́ di èèyàn ńlá, wàá dé èèyàn ńlá tó o bá fẹ́, bó o bá fẹ́ ni. But then ẹni tó wá ti wá jẹ́ pé ó ti Ọlọ́run ti predestine pé ok, ó máa ṣe easy fún láti di billionaire, ó wá ń lara ẹni yẹn jọ, báwo ni wọ́n ṣe fẹ́ débẹ̀? Why not just celebrate the person, kó o bẹ́ nìyẹn yọ̀, kó o gbárùkù ti ẹni yẹn so that kiri etí ẹ náà kò lè dé. Mo kàn ní kí n yà bàrà díẹ̀ ni o. Bá oníre yọ̀ kiri etí tiẹ̀ náà kó lè dé, káwọn èèyàn náà lè bẹ́ ẹ yọ̀. Kò ní ìdí kéèyàn máa lára anybody. Kò lọ sọ̀rọ̀ Bukky Jesse tí mò ń sọ òun. Mo kàn ní kí n kàn mú kinní náà wọlé náà ní ká fi rẹ́kọ̀ọ́ kan àbí méjì kan bẹ́ẹ̀ ni o.
Báwo ló ṣe máa ṣe? So olóyè Adéyẹmọ, calm, continue your good work. I support you 100%. Ẹ bá ṣe wà láyé yìí, ah, olóyè Adéyẹmọ, mo wà pẹ̀lú yín bàjẹ́ bàjẹ́. Ẹ mo wà pẹ̀lú. I like your way. Mo sì mọ̀ ń bẹ lọ́hùn kéde kan, mo ní àkọlọ́mọ yọ rẹ̀ pátá kúrò lára mi. Ìpátá tó ń bẹ lára mi, mo like ẹ̀ bàjẹ́. Mo lè mo rẹ́ ìjọba mi. Ìpàdé wa bẹ, ẹ má bínú sọmọ yẹn, bàbá ọmọ yẹn nídìí oko ni. Ó yẹ jẹ́ nìyẹn. Ìpàdé wa.
Wọ́n láwọn like pátá o. It is well. Ah, Saheed Ire funny and yeah, that's one of the people I also respect on social media space. And yeah, they are doing nice job. At least téèyàn bá dúró tíyàn látọjọ́ ẹ̀ tí ò dẹ̀ kúrò lẹ́yìn ẹni yẹn, ah, ẹ jẹ́ ká kí ẹni yẹn kú iṣẹ́. No matter the gbas gbos gbas, ẹni yẹn ò bá sọ̀rọ̀ tí ò da, wọ́n sì stand láti ìgbà yẹn títí di now, ti ìgbà yìí. Ah, wọ́n kú iṣẹ́ ẹ̀ já yìn wọ́n láwo. Wọ́n kú iṣẹ́. It is well. Ẹ̀yin èèyàn mi nílé, bí mo ṣe máa ń sọ, it's all about updates here. A wà fẹ́ anybody. There's nothing personal here. What we are just doing here is to share our own opinion on whatever case tó bá ń ṣẹlẹ̀ lórí ayélujára. Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tá a bá ẹ̀hẹ́n then àwọn tó wá ń sọ pé kí n máa kàn máa play video, kí n máa ṣe, ah, ẹ má mọ̀ bínú sí mi, platform yóò mọ̀ àlá wa láti mọ̀ sí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bear with us. N tá a lè máa ṣe for now nìyí. Platform yóò gbà wá láàyè láti máa ṣe bẹ́ẹ̀ because oríṣiríṣi àwọn èèyàn náà ló ń gbé fídíò fọ́nrán tá a náà ń gbé. Tá a bá dẹ̀ fi lè gbé báwọn nísìn, ó ti di reuse, kò dẹ̀ dáa fún kínní. Ẹ ní bínú ni ẹ bá wa. In fact, mo ti ń try láti develop, láti ní understanding of how to do analysis, proper analysis, and how we learn daily. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ bá ṣe ń rí tá a ṣe ń sọ̀rọ̀, tí n bá ti play díẹ̀ tí mò ń sọ̀rọ̀, bear with us. Like, that is just how we can do it for now. As time goes on, a máa mọ nǹkan tá a máa ṣe to replicate bó a bá ṣe ń ṣe, but for now, please bear with us. Ẹ ṣé gan. Ire la máa rí, a ní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.